Níbi tí Roland ti fẹ́ gbowó ìtúsílẹ̀ àwọn tó jí gbé lọ́wọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ ẹ́. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá agbègbè Gànyé níjọba ìbílẹ̀ Gànyé nípínlẹ̀ Adamawa ní Roland Raymond, ẹni ọdún 32 tó ń gbé lágbègbè Dẹ́tì wà. Ohun tí wọ́n torí ẹ̀ mú ni pé iṣẹ́ ajínigbé ló ń ṣe. Ó pe àwọn kan lórí fóònù, ó sì ń halẹ̀ mọ́ àwọn kan pé tí wọn kò bá fi owó ránṣẹ́ sóun, òun máa jí wọn gbé ni. Lásìkò tó fẹ́ gbowó ìtúsílẹ̀ làwọn ọlọ́pàá dẹ okùn fún un, ló bá kó sí ìkóró ni wọ́n bá gbà á mú. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde ọjọ́ kìíní oṣù kẹrin ọdún yìí sọ pé Alhaji Yaya Congo àti ọ̀gbẹ́ni Abraham Paul táwọn méjèèjì ń gbé lágbègbè Dẹ́tì ni wọ́n wá fọ̀rọ̀ Roland tó àwọn létí pé ó pe àwọn lórí fóònù láìpẹ́ yìí tó sì ń béèrè fún ẹgbẹ̀rún lọ́nà 600 náírà, ₦600,000, lọ́wọ́ àwọn. Roland ní báwọn èèyàn náà kò bá fóun lówó náà, òun máa jí wọn gbé ni. Lójú ẹsẹ̀ táwọn ọlọ́pàá agbègbè náà gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣèwádìí nípa òun náà títí tọ́wọ́ wọn fi bà á láìpẹ́ yìí. Alukoro ní ṣe ni àwọn ọdẹ àdúgbò kan tí wọ́n ń bá àwọn ọlọ́pàá ṣiṣẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn kó tó di pé àwọn rí afurasí ọ̀daràn ọ̀hún mú lásìkò tó fẹ́ gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ẹni tó fẹ́ jí gbé. Alukoro ní àwọn máa tó fojú Roland balẹ̀ ẹjọ́ kó lè jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.